Lẹ́yìn ìgbà tí Nkechi Blessing tó fi fọ́nrán mọ́tò tuntun, mọ́tò ayọ́kẹ́lẹ́ àyànrán tó fi síkànnì ayélujára èèyàn lórí Instagram page ẹ̀, àwọn tí ó kí wọ́n kí pé ó kù náwó. Bákan náà, àwọn tí wọ́n sì pẹ̀gàn náà, wọ́n pẹ̀gàn rẹ̀ pé àá, ṣé Nkechi ṣe juṣẹ́ tíátà lọ ni, tó fi jẹ́ pé lẹ́yìn bíi oṣù kan tó kó owó rọ̀gùnrọ̀gùn, mílíọ̀nù lọ́nà mílíọ̀nù, tó fi ra iPhone 17 eléyìí tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ṣe, ló tún wáá ra mọ́tò ayọ́kẹ́lẹ́. Ẹ gbọ́, ẹ̀yin èèyàn wa, ṣùgbọ́n tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tẹ̀yin wò náà, ìjọba bá tẹ subscribe button. Nǹkan ayọ̀, nǹkan ayọ̀ náà là máa rí bára wa sí. Nkechi Blessing ó bọ́ sí ìkànnì ayélujára rẹ̀, ó fi mọ́tò ayọ́kẹ́lẹ́, mọ́tò tuntun àyànrán síbẹ̀ pé á, eléyìí má dá o, fún Christmas náà ni. Ṣùgbọ́n àwọn kan ní wípé fọ́nrán náà pé ó fi ṣe promotion, pé ó fi ṣe promotion fáwọn iléeṣẹ́ mọ́tò ni. Ṣùgbọ́n àwọn kan tún ń sọ wípé Nkechi ló ní mọ́tò. Ẹ gbọ́, tó bá jẹ́ òun ló ní, àbá dúpẹ́. Ẹ lọ sí comment section kẹ́ tẹ congratulation.